Orúkọ mi ni Yèyé Ìyémẹ̀ṣọ́ Táyé Ọládìní Ọ̀yáṣọpẹ́ Ọláwálé, Ìyémẹ̀ṣọ́ Ọ̀tún Èkìtì, Mobaland. Mo jẹ́ ọmọ bí ọmọ ìyá mi àti bàbá mi, Ilé-Ifẹ̀ ni wọ́n ti wá. But I was born in England, grew up in England, but now back in Nigeria. Olórí Ashley Afọláṣadé Afọlákẹ́mi. Ó jẹ́ Adégòkè Ògúnwùsì, ó jẹ́ ọmọ mi. Like tó máa ní pé ìyá máa ní òbí méjì. Like the first time I saw her, like I fell in love with her and she fell in love with me. Like a lost child. Téèyàn like a prodigal child tó sọnù téèyàn wá rí. And since then, she has been a lovely daughter and I've been her mom. And she loves me and I love her. And to the glory of God, Ọlọ́run bá mi yà lẹ́nu because ó ti pẹ́ nílé nídìílé Ògúnwùsì. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà àbíyamọ ó gbà lórí ẹ̀. Ó finú ṣoyún, fẹ̀yìn gbọ́mọ pọ̀n. The 9 months, to the grace of God, it wasn't easy and it was easy. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó rù láyọ̀, ó sọ láyọ̀. And bàbá wa, His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ẹnìtàn. Oh my God, he's a lovely father. Àwọn tó wá bí ìbejì, èmi tí mo wá jẹ́ ìbejì. So bàbá mi ni wọ́n lọ́tọ̀, bàbá mi ni wọ́n, ká mú yẹn kúrò. Ká tiẹ̀ mú ti pé ìyá olórí Ashley kúrò bẹ́ẹ̀, bàbá mi ni wọ́n, torí bàbá ìbejì ni wọ́n. He's a lovely man. Like, Baba is just a good mentor. Like, there's no impossibility in his book. I've always said that. Baba will tell you, if you think so one thing is not possible, Baba will say, "Oh, ó ṣeé ṣe." Because, and that is his motto. Ipe ó ti ṣeé ṣe. Baba ní, "Má worry, yeye, my adorable, ó ti ṣeé ṣe." And ó dẹ̀ ti ṣeé ṣe. So, and people say a lot about him, social media and so. But when you get to know him, you will just fall in love. It will melt your heart because it's like, I don't know, he's a man that God has sent on this earth to do good, to do wonder, and he's doing it. Téèyàn bá bá ẹkún dọ́dọ̀ wọn, ó máa bẹ́rìn kúrò ní. That is the kind of man he is. So, and people try to take him for granted, but at the end of the day, he wins. He wins. He's a winner. He wins. So I congratulate them both. Lórí ìbejì, lórí tí ọmọ tí ọmọ mi Afọláṣadé bí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ olùmọ̀ máa wọnú palace yìí. Ṣé a ti bẹ̀rẹ̀ lọ́dún yìí àbí? Continues. It continue. Lọ́dọọdún ni wọ́n máa bí bẹ̀tà, wọ́n máa bí ìbejì sí. Ọmọ mi Afọláṣadé gan máa bí ìbejì, ó máa tún bí ìbejì fún bàbá. Ọ̀sẹ̀ lẹ́yìn eléyìí ìbejì ni. Àwọn olórí tó kù náà, wọ́n máa finú ṣe, wọ́n máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Àwọn tó ti bí wọn ní yọ̀ọ̀kú lórúkọ Jésù. So ọ̀tá ilé, ọ̀tá òde, Ọlọ́run máa ṣẹ́gun fún wọn. Because ilé bàbá wa Ọ̀nìrìṣà, ilé aláyọ̀ ni, kò sí bànújẹ́. Because Baba is someone that you go to him and you're worried, and by the time you leave him, you're just stress free. He made a promise and he always keep to it. People think if he forgets, he doesn't forget. Baba does not forget things. When he say, "Oh, I'm giving you something," it might take, the last time is not our time. Do you get me? I will say I will do something, but you might think he doesn't remember. He remembers, and every time he sees you, "Mo rántí o, mo rántí o, mi ò gbàgbé o," and he will eventually do it. And that is the kind of man he is. So I'll pray for him that God will grant him many, many years. He will not lack. God will continue to guide his step. He will not fall short of God's glory. Ìràwọ̀ wọn tó ń tàn máa máa tàn sí ni. Ìyàwó wọn, àwọn ìyàwó wọn náà, wọ́n máa radiate láàrin tables wọn. Àwọn ọmọ náà máa, Ọlọ́run máa bless àwọn ọmọ, wọn máa radiate láàrin table wọn. Ọ̀hún àní wá wọn tì. It's gonna be 50.
By His grace, it will be 100, it will be 150. Lágbára Ọlọ́run, láṣẹ Elédùmarè. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for this beautiful palace, for this kind man that God has gifted us, because it's a gift to mankind. So we continue to pray for him, and God will continue to uphold him, and he will never die, and he will never get tired of doing good, because once he continue, he gives and he receives multiple. So that is all I have to say for now.